Yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ títí ayé. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ títí ayé. Psalm 9 verse 1 and 2. Èmi ò fi gbogbo àyà mi yìn Olúwa. Olúwa, èmi ò fi gbogbo iṣẹ́ ìyanu rẹ hàn. Èmi ó yọ̀, èmi ó sì ṣe inú dídùn nínú rẹ. Èmi ó sì kọrin ìyìn sí orúkọ rẹ, ìwọ ọ̀gá ògo jùlọ. A fẹ́ gbàdúrà sí ọba àwọn ọba, ṣùgbọ́n ó ṣe pàtàkì ká yìn ín. Gbogbo àwa tá a lè fi ọkàn wa yìn ín, tá a lè fi gbogbo àyà wa yìn ín, tá a lè fi gbogbo ẹ̀mí wa yìn ín, nítorí oore rẹ̀ ojoojúmọ́ ni sí wa. Oore rẹ̀ ò fìgbà kan dáwọ́ dúró. Ọlọ́run tó tún jẹ́ kó ṣeé ṣe fún wa ní ọjọ́ òní. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ títí ayé. Hallelujah. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ títí ayé. Hallelujah. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ títí ayé. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́ títí ayé. Hallelujah. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́, Ọlọ́run wa. Àwa ò yìn ọ́ títí ayé. Èmi ò yìn ọ́ títí ayé. Hallelujah. Èmi ò yìn ọ́ títí ayé. Tìyìn tìyìn, Jésù, tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn la wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. Tìyìn tìyìn, bàbá, tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn la wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. Tayọ̀tayọ̀, Jésù, tayọ̀tayọ̀, tayọ̀tayọ̀ la wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. Tayọ̀tayọ̀, bàbá, tayọ̀tayọ̀, tayọ̀tayọ̀, tayọ̀tayọ̀ la wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. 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 Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà ní ọjọ́ tuntun ìpè ayọ̀ tí a fi wá sí ọ̀dọ̀ ọba àwọn ọba, ayọ̀ wa náà yóò kún àkúnwọ́ sílẹ̀ ní ọjọ́ tuntun yìí lórúkọ Jésù Kristi. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, bàbá fún aláìní bàbá, Ọlọ́run àgbàlagbà, Ọlọ́run olótìtọ́, Ọlọ́run tó ń jẹ́ èmi ní má ṣe bẹ̀rù, bàbá wa àti Ọlọ́run wa, àwa fi ọpẹ́ fún ọ, àwa fi ìyìn fún ọ, àwa dúpẹ́ àlàyé ní ọjọ́ tuntun. Bàbá wa fi ògo àti ọlá fún orúkọ mímọ́ rẹ, torí pé ìwọ ló yẹ láti gba ògo, láti gba ìyìn, láti gba ọlá lórí ayé wa, lórí ẹbí wa, lórí àwọn èso wa, lórí ọjọ́ wa, lórí ọ̀sẹ̀ wa, lóhun gbogbo tó ti ṣe lọ́jọ́ tuntun yìí àtohun tó tún ṣe. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Ọlọ́run pè mí ó fi gbogbo àyà mi yin Olúwa, tí gbogbo irun orí wa bá jẹ́ ahọ́n kò tó láti fi yìn ọ́. Ní àwa ó fi gbogbo iṣẹ́ ìyanu rẹ hàn, torí gbogbo iṣẹ́ ìyanu tó ti ṣe nínú ayé wa, gbogbo ẹ̀rí tí ayé wa ti mú jáde, àpáta ayérayé, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó tún ti pàṣẹ nínú ayé wa ní ọjọ́ tuntun àti ọ̀sẹ̀ tuntun yìí, bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù Kristi. Torí pé ó wù ọ́ nínú agbára àti ọlá rẹ, ó tún mú wa rí ìmọ́lẹ̀ àlàyé ní àárọ̀ yìí, ó tún fún wa ní ẹ̀mí ìyè, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá wa ọ̀run, bí a ṣe gbé igbá ọpẹ́ wa ní àárọ̀ yìí, ọ̀run tó ti ṣí kó wà ní ṣíṣí lórúkọ Jésù. Bí a bá ṣe ń kan ilẹ̀kùn, ilẹ̀kùn ayọ̀ kó máa ṣí lónìí lórúkọ Jésù. Bí a bá ṣe béèrè lórúkọ Jésù, kárí gbà. Bí a bá ṣe wá kiri, ohun tí a ṣe aláìní kó di rírí fún wa nínú àdúrà lórúkọ Jésù. Ní ọjọ́ tuntun àti ọ̀sẹ̀ tuntun yìí, bàbá, ká má ṣe rí ènìyàn kan tí ó wá síwájú rẹ tí ò ní mú ayọ̀ kúrò ńbẹ̀ lórúkọ Jésù. Nípa agbára ẹ̀mí mímọ́ rẹ, máa bá iṣẹ́ rẹ lọ ní orí òkè Ṣẹ̀gàndògo. Olúwa, máa bá iṣẹ́ ńlá rẹ, iṣẹ́ àrà, iṣẹ́ ìyanu rẹ, máa bá iṣẹ́ rẹ lọ lórúkọ Jésù. Nínú ayé gbogbo àwọn ọmọ rẹ, Olúwa, máa bá iṣẹ́ rẹ lọ lórúkọ Jésù Kristi. Abániníṣẹ́ jẹ́, abániláyọ̀ jẹ́, tó bá ló ń fẹ́ bá wa rin ìrìn àjò, Olúwa, nínú àdúrà láàárọ̀ yìí, gbogbo agbára bẹ́ẹ̀ kó máa gba ìtìjú lórúkọ Jésù Kristi. Àti kọ́ wípé jẹ́ kí Olúwa kí ó dìde, kí àwọn ọ̀tá rẹ̀ kí ó sì fọ́nká, àwọn tó kórìíra rẹ̀ ó sá ní iwájú rẹ̀. Olúwa, nínú àdúrà ní ọjọ́ tuntun yìí, Olúwa, dìde láti ṣiṣẹ́ rẹ̀, dìde láti gbóhùn ẹ̀bẹ̀ wa, dìde fún ìrànlọ́wọ́ àti ìgbèníjà wa lórúkọ Jésù. Ohun tí kìí ṣe ti Ọlọ́run, ohun tí Ọlọ́run mi ò gbìn sínú ọjọ́ òní, gbogbo irúgbìn òkùnkùn, irúgbìn ọ̀tá, irúgbìn ìjákulẹ̀, iná kò fà á tó dànù lórúkọ Jésù. Lónìí, kárí ògo Ọlọ́run lórí ilẹ̀ alààyè. Ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti ìwọ ọba àwọn ọba. Ìwòsàn, ìdáǹdè, ìtúsílẹ̀, ìrànlọ́wọ́, àánú kó jẹ́ ti àwọn ọmọ rẹ. A ó máa fi ọpẹ́ àti ìyìn fún ọ títí ayé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ kígbe sí Ọlọ́run ní àárọ̀ ìpè, Olúwa dìde wá gbé orí mi sókè ní ọjọ́ tuntun yìí, ní wákàtí tuntun yìí, ní ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa, nítorí pé ìwọ ni olùgbé orí ènìyàn sókè. Ohun gbogbo tó fi ń jí Ọlọ́run, bí n bá ṣe ń ké pè ọ́ ní ọjọ́ tuntun yìí, ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa gbé orí mi sókè. Olúwa gbé orí mi sókè. Wá fi àdúrà gbé orí mi sókè. Wá fi àdúrà gbé orí ọmọ mi sókè. Olúwa, wá fi àdúrà gbé mi sókè ní ọ̀sẹ̀ tuntun, ní ọjọ́ tuntun yìí. Olúwa gbé orí mi sókè. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà, Ọlọ́run ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan ìjìnlẹ̀ ìfẹ́. Àti kọ́ wípé nísinsìnyí ni a ó gbé orí rẹ sókè ju ti àwọn ọ̀tá rẹ tó yí ọ ká lọ. Ọlọ́run olùgbé orí ènìyàn sókè, Olúwa wá fi àdúrà àárọ̀ yìí wá fi gbé orí wa sókè, wá fi bùkún ayé wa, wá fi bùkún ayé wa, wá fi gbé orí wa sókè, fi gbé orí ọmọ wa sókè, fi gbé orí aláìsàn sókè, fi gbé orí ẹni tí ara ní sókè, gbogbo ẹni tó ń wọnú àdúrà pẹ̀lú ìrònú. Èèmọ̀skéèrì màsíndà. Olúwa wá fi àdúrà yọ orí wa sókè, wá fi àdúrà gbé orí wa sókè ju ti ọ̀tá wa lọ ní ọ̀sẹ̀ tuntun, ní ọjọ́ tuntun yìí. Wá fi àdúrà gbé orí wa sókè ju ti ọ̀tá wa lọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Láì ṣe àní-àní ní orúkọ Jésù Kristi, a ó gbé orí ayé ẹnì kọ̀ọ̀kan sókè lónìí lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 577.
Page 513. Wákàtí àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé lọ wájú ìtẹ́ bàbá mi kí n sọ gbogbo ẹ̀dùn mi fún un. Nígbà bànújẹ́ àtarò, àdúrà làbò fún ọkàn mi, èmi sì bọ́ lọ́wọ́ èṣù gbà tí mo bá ń gba àdúrà dídùn. Hymn 5577, a ó di alábùkún fún ní orúkọ Jésù.
La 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 la. Wákàtí àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé lọ wájú ìtẹ́ bàbá mi kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Nígbà bànújẹ́ àtàrò, àdúrà làbò fún ọkàn mi. Èmi ti bọ́ lọ́wọ́ èṣù gbà tí mo bá gbàdúrà dídùn. Wákàtí àdúrà dídùn ìyẹ́ rẹ̀ yóò gbé ẹ̀bẹ̀ mi lọ sọ́dọ̀ ẹni tó ṣèlérí láti bùkún ọkàn àdúrà. Bó ti kọ́ mi kí n wojú rẹ̀, kí n gbẹ́kẹ̀lé, kí n sì gbàgbọ́ ní àkókò àdúrà dídùn gbà tí mo bá gbàdúrà dídùn. Wákàtí àdúrà dídùn jẹ́ kí n máa rí tùnú rẹ̀ gbà tí tó fi dókè Pisgah tí orílẹ̀ mi lókèrè. Ó bọ́ àgọ́ ara sílẹ̀, ó dá èrè àìnípẹ̀kun, ó kọrin bí mo ti fọlá ó di Gbó ṣe àgbà dídùn. Àmín.
Ṣé o Jésù, nǹkan ló lè ṣẹlẹ̀ ní wákàtí àdúrà. Wákàtí àdúrà ní wákàtí agbára. Ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá. Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀ ní wákàtí àdúrà yìí pé Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run tó ń finá dáhùn, Olúwa, ní ọjọ́ tuntun àti ọ̀sẹ̀ tuntun yìí, wá finá dáhùn, wá finá dáhùn àdúrà ní gbogbo ibi tí màá fi àdúrà ránṣẹ́ sí, ní gbogbo ibi tí màá gba àdúrà mi sí ní àárọ̀ yìí. Àdúrà ọkàn mi, àdúrà ẹnu mi, àdúrà fún ọmọ, àdúrà fún ilé, àdúrà fún agbègbè. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run tó ń finá dáhùn, wá gbọ́ àdúrà mi kó finá dá mi lóhùn àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run alágbára, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, adúpẹ́ fún wákàtí àdúrà, adúpẹ́ fún àǹfààní àdúrà, adúpẹ́ fún ojú ó ṣeéṣe fún wa láti wà nínú àdúrà ní ọjọ́ tuntun. Olúwa Ọlọ́run tó ń gbọ́ àdúrà, wá gbọ́ àdúrà wa láàárọ̀ yìí, àdúrà ọkàn, àdúrà ẹnu wa, Olúwa wa gbọ́ ẹ̀bẹ̀ àdúrà wa, Ọlọ́run wa dáhùn, Olúwa wa dáhùn. Gbogbo àdúrà tá a ti gbà sí ọ ní oṣù keje, gbogbo àdúrà tá a tó ti bẹ̀rẹ̀ sí gbà sí ọ ní ọjọ́ tuntun, Ọlọ́run tó ń finá dáhùn, wá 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 finá dáhùn. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, wá fi àmì pé ó gbọ́ àdúrà hàn bẹ̀rẹ̀ láti ìṣẹ́jú ìlọ máa yá ká pọ́ńdàyà. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Bíbélì wí pé ìwọ ó sì gba àdúrà rẹ sí, òun yóò sì gbọ́. Olúwa, àmì pé ó gbọ́ àdúrà kó bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kó bẹ̀rẹ̀ láyé ọmọ, kó bẹ̀rẹ̀ ní gbogbo ẹ̀dẹ̀ àdúrà wa lórúkọ Jésù. Ọlọ́run, àṣẹ rẹ tó fi ń dáhùn àdúrà, wá fi dáhùn àdúrà wa ní ọjọ́ tuntun àti ọ̀sẹ̀ tuntun lórúkọ Jésù. Agbára àdúrà Mósè ó gbóná jọjọ nígbà tí Joshua wà ní ojú ogun. Mósè àti Áárónì wọ́n ń gba àdúrà. Agbára àdúrà Mósè gbóná, Joshua ń ṣẹ́gun ní ojú ogun. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, agbára àdúrà ayé ẹnì kọ̀ọ̀kan kó gbàgbára iná, kó gbàgbára ìṣẹ́gun lórúkọ Jésù. Àdúrà tí à ń gbà níbí kó máa kan ìpìlẹ̀ wa, kó máa kan inú ayé ọmọ, kó máa kan inú ayé ọkọ, kó máa kan orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kó kan òkè, kó kan ilẹ̀, kó kan ìsàlẹ̀ ilẹ̀ ní orúkọ Jésù Kristi. Agbára àdúrà wọ̀nyí kó gbóná, kó má ṣe dá dúró fún agbára àti ẹ̀mí búburú kankan lórúkọ Jésù. Agbára àdúrà tí èèyàn kì í fi rẹ̀wẹ̀sì nínú àdúrà, tí èèyàn fi ń tẹ̀síwájú nínú àdúrà, agbára tí èèyàn fi gba àdúrà dé ìgòríta ìyọrísí rere, ó yá, ẹ gbà á lórúkọ Jésù. Láti òkè wá, ẹ gbà á lórúkọ Jésù. Ní mo gba agbára àdúrà, mo gba agbára àti ìmísí àdúrà, agbára tí èèyàn fi ń gba àdúrà dé ìgòríta àṣeyọrí, agbára tí àdúrà èèyàn fi ṣe ìtẹ̀wọ́gbà, Olúwa, mo gbà á lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olúwa wa. Tá bá wo inú ìwé Matthew, Matthew chapter 11, Matthew chapter 11 verse 12. Láti ìgbà ọjọ́ Jòhánù Baptist wá títí ó fi di ìsinsìnyí ní ìjọba ọ̀run ti di ìfi agbára wọ̀, àwọn alágbára wọ́n sì ń fi ipá gbà. Láti ìgbà ayé Jòhánù onítẹ̀bọmi, ìjọba ọ̀run ó di àfagbára wọ̀, ṣùgbọ́n àwọn tó bá ní agbára wọ́n ń fi ipá gbà. Kò sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pohun tó ní òun ò fẹ́ kárí ìjọba Ọlọ́run wọ̀, ẹ̀mí tán ní ó rán ayé ẹnì kọ̀ọ̀kan lọ́run àpáàdì, ẹ̀mí yẹn yóò gba idà Ọlọ́run, yóò jẹrun lónìí lórúkọ Jésù. Agbára ṣe pàtàkì fún ọmọ Ọlọ́run. Ní láti ìgbà ọjọ́ Jòhánù wá tó fi di ìsinsìnyí, ìjọba ọ̀run ti di àfagbára wọ̀, ṣùgbọ́n àwọn kan ń wọ̀. Irú àwọn ènìyàn wo? Àwọn alágbára ń fi ipá gbà. Mo gbàdúrà pé agbára láti òkè wá tá a fi gba ohun tó jẹ́ ire wa ní ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa yóò gbé agbára bẹ́ẹ̀ wọ ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù.
Agbára tí ènìyàn fi gba ire ayọ̀ ènìyàn, Ọlọ́run yóò fi di wa ní àmúrè ní ọjọ́ tuntun yìí lórúkọ Jésù. A fẹ́ béèrè fún agbára. Tí a bá wo inú ìwé Samuel kejì, ìwé Samuel kejì, the book of Second Samuel chapter 5. Bá wo láti verse 4, bá wo verse 4. Dáfídì sì jẹ́ ẹni 30 ọdún nígbà tí ó jọba, ó sì jọba ní 40 ọdún. Ó jọba ní Hebroni ní ọdún 7 àti oṣù 6 lórí Juda. Ó sì jọba ní Jerusalem ní ọdún 33 lórí gbogbo agbègbè Israẹli àti Juda. Verse 6. Àti ọba àti àwọn ọmọkùnrin rẹ̀ sì lọ Jerusalem sọ́dọ̀ àwọn ará Jébúsì, àwọn ènìyàn ilẹ̀ náà, àwọn tí ó sì ti wí fún Dáfídì pé, bí kò ṣe pé ìwọ bá mú àwọn afọ́jú àti àwọn arọ kúrò, ìwọ kì yóò wọ ìhín wá. Wọ́n sì wí pé Dáfídì kì yóò lè wá sí ìhín. Ṣùgbọ́n Dáfídì fi agbára gba ìlú odi Síónì, èyí náà ní í ṣe ìlú Dáfídì. Hallelujah. Dáfídì jọba ní 30 ọdún. A anoint orí Dáfídì ní age of 16 years. Ó dẹ̀ ń fi ipá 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 ṣẹ́gun gbogbo agbára tó ní kò ní dé ààfin ayé ẹ̀. Mo ṣe gba àdúrà ní orúkọ Jésù fún gbogbo ọkàn tó wá ní àárọ̀ yìí pé agbára tó ní a ò ní dé ààfin ayé wa, agbára náà kó gba ìjákulẹ̀ lórúkọ Jésù. Nígbà tó tún jẹ ọba, àwọn kan kóra wọn jọ gẹ́gẹ́ bí ọlọ́tẹ̀. Wọ́n ní kò ní jọba láwa lórí o, kò ní jọba, kò tiẹ̀ sí bó ṣe fẹ́ jọba, kò lè wọ ibí báyìí wá. Àwọn afọ́jú, àwọn arọ tó wà lójú ọ̀nà, wọ́n burú, wọ́n máa kọ̀, wọ́n ní gbà fún ìlú yẹn gan-an tí wọ́n sọ pé Dáfídì ò ní wọ̀, tó ní kò ní jẹ ọba bẹ̀. Ìlú yẹn gan ni Dáfídì fi agbára àti ipá gbà á, torí pé láìsí ogun kò lè sí ogun. Láìsí ogun, tẹ́yìn ò bá lè kógun bá ọ̀tá ènìyàn, ò lè gba ogún ìní rẹ̀ tán gbé pamọ́. Dáfídì kọlu ìlú tán ní ẹ kò lè wọbẹ̀, àwọn tán ní òní jọba lé wọn lórí, kò tiẹ̀ gba ìlú yẹn nìkan, ó tún yí orúkọ ìlú yẹn padà. À ń pe ibẹ̀ ní ìlú Dáfídì tó fi di òní. Báwo ni Dáfídì ṣe lè gba ìlú náà? Bíbélì pé ó fi agbára ní Dáfídì sì fi agbára gba ìlú odi Síónì. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó wá ọba àwọn ọba wá ní ọjọ́ tuntun ìpè agbára tó fi gba ọmọ rẹ, tó fi gba àlàáfíà, tó fi gba ohun gbogbo tó jẹ́ tiẹ̀ tí ọ̀tá ń dù, agbára tá ó fi gbà gbogbo ohun tí Ọlọ́run ti fi tayọ̀tayọ̀ fún wa, agbára náà yóò wọnú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ohun tó ń fìyà jẹ àwọn ọmọ Ọlọ́run jù ní ayé náà ní àìní agbára. Sàtánì mọ nǹkan tí ò ní jẹ́ kí ènìyàn ní agbára, a sì mú wọn fẹ́ràn tí ì jẹ́ kí ọmọ Ọlọ́run ní agbára. Tàbá tẹ̀síwájú níbi tí à ń kà yìí, a ó rí i pé agbára tí Dáfídì ń lò, tàbá wo verse 10, ó ní Dáfídì sì ń pọ̀ sí i, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sì wà pẹ̀lú rẹ̀. Agbára tí Dáfídì ń lò ó wá láti ọ̀dọ̀ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ló ń fún Dáfídì ní agbára. Mo ṣe gba àdúrà ní àárọ̀ yìí pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò fi agbára fún ọkùnrin àti obìnrin àti ọmọ àti ìdílé tí ò ní agbára láti gba ẹ̀tọ́ wọn lónìí lórúkọ Jésù. Dáfídì, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun dúró tì, Ọlọ́run gbogbo àgbáyé. Kí ni Dáfídì ń ṣe tí Ọlọ́run fi dúró tì, tọ́lọ́run àwọn ọmọ ogun fi ń gbọ́ tiẹ̀? The same Second Samuel chapter 5. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ ní verse 19, Dáfídì sì béèrè lọ́wọ́ Olúwa pé, kí èmi kí ó gòkè tọ̀ àwọn Philistine lọ bí? Ìwọ wá fi wọ́n lé mi lọ́wọ́ bí? Olúwa sì wí fún Dáfídì pé, gòkè lọ, nítorí pé dájúdájú èmi ó fi àwọn Philistine lé ọ lọ́wọ́. Dáfídì tó ti pa Gòláyàtì, tó ti ja oríṣiríṣi àwọn ogun, kò tó bá yẹ pé lómìn ní ìgbéraga ó ti wọ̀ ọ́, kò ní béèrè máa ní "I know what I'm doing", kò necessary. Ṣùgbọ́n Dáfídì kò gbé ìgbésẹ̀ kan, Olúwa ṣe ń gbé, ṣe ń ṣe. Tàbá tún wo verse 23, Dáfídì sì béèrè lọ́wọ́ Olúwa, òun sì wí pé, má ṣe gòkè lọ, ṣùgbọ́n bù wọ́n lẹ́yìn kí o sì kọlù wọ́n Níwájú àwọn igi bákàrè. Tàbá wo ẹsẹ̀ tó parí, ó ní Dáfídì sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún un. Ó sì kọlu àwọn Philistine láti Gébà títí ó fi dé Gásérì. Kò sí nǹkan tí ó lè ti ẹnu Ọlọ́run jáde wá tí Dáfídì ò ní gbàgbọ́, tí ò ní ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ àwa náà lè ṣe bẹ́ẹ̀? Tolúwa bá ní dákẹ́ sí ọ̀rọ̀ yẹn, má fọhùn, ǹjẹ́ a lè ṣe bẹ́ẹ̀? Àní no, mo mọ tí mò ń ṣe, èmi mọ reason tí mo fi sọ̀rọ̀. Ìdí tí ó tó bá tí èèyàn bá jẹ́ ẹni tó ń gbọ́ràn, Ọlọ́run ó dúró tì í, yóò máa ràn án lọ́wọ́, yóò fún ní agbára tí ó fi gba àwọn tó jẹ́ tiẹ̀. Fúnra àwọn ọ̀tá Dáfídì náà máa ń wá gbé ogun àti ìjà bá Ọlọ́run, á sì sọ fún pé lọ, má lọ, kọlù wọn láàárọ̀, má kọlù wọn láàárọ̀, yóò dìrọ̀lẹ́. Ṣùgbọ́n microwave làwọn ènìyàn wá ń sìn, yẹ̀mí wò náà ń wá kiri, wọn ní ìmúmọ́ra àti jẹ́ kí Ọlọ́run fọ ohun rẹ̀ kán sì tẹ̀lé ìlànà rẹ̀. Simple instruction, they can't follow it through. Eléyìí ló ń kó ogun bá ayé ọmọ Ọlọ́run, eléyìí ló ń sọ̀yàn di aláìlágbára. Ọlọ́run á wò pé ṣé bó lágbára tó fẹ́ fi yanjú ẹ̀, máa yanjú ẹ̀ fúnra rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní ọ̀sẹ̀ tuntun. Bíbélì wípé Dáfídì sì fi agbára gba ìlú odi Síónì. Èyí náà ló sì sọ, ó tún yí orúkọ ìlú yẹn padà, ó sọ ọ́ di ìlú Dáfídì. Àwọn ibì kan dúró dè ọ́ kí wọ́n náà wá yí orúkọ wọn padà. Àwọn ibì kan dúró dè mí kémi náà yí orúkọ wọn padà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé ní ọ̀sẹ̀ tuntun yìí, agbára tí màá fi lóyún ìyanu mi, agbára tí màá fi bí ìyanu mi wá sí inú ayé, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé agbára wọ̀ mí. Alágbára, alágbára, wá sọ mí dá lágbára. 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 Agbára tí màá fi lóyún ìyanu mi, agbára tí màá fi bí ìyanu, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Olúwa gbé agbára wọ̀ mí, agbára tí màá fi ní oyún ìyanu tèmi, tí màá fi bí ìyanu mi ní ọjọ́ tuntun yìí, ní ọ̀sẹ̀ tuntun yìí. Alágbára, gbé agbára wọ̀ mí, gbé agbára wọ̀ mí, fi agbára di ayé wa lámúrè, fi agbára di ọmọ mi lámúrè. Agbára tá ò fi lóyún ìyanu, tá ò bí ìyanu wa, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Dáfídì lóyún ìyanu tiẹ̀, ó bí ìyanu rẹ̀ nípa agbára Ọlọ́run. Àti kọ́ wípé láti ìgbà Jòhánù Baptist, ìjọba ọ̀run di àfagbára wọ̀, alágbára ló ń gbà á. Mo gbàgbára lórúkọ Jésù, agbára tẹ́ fi lóyún ìyanu, tẹ́ fi bí ìyanu yín lọ́sẹ̀, tí Sátánì ò fi ní jí ìyanu yín mọ́ yín lọ́wọ́, tí ò fi ní jí ẹ̀rí tí Ọlọ́run ti kọ́ fún yín mọ́ yín lọ́wọ́. Ó yá, ẹnì kọ̀ọ̀kan, ẹ gbàgbára, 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 agbára ìṣẹ́gun, agbára tó fi gba ìwòsàn, agbára tó fi bí ìyanu tí Ọlọ́run ti ṣètò fún ọ ní ọjọ́ tuntun yìí. Gbàgbára lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa. Béèrè fún agbára tó fi gba ẹ̀tọ́ rẹ. Dáfídì ó reign for 40 good years. He was 30 years nígbà tó bẹ̀rẹ̀ sí reign, ó sì jọba for 40 good years lé àwọn ọ̀tá rẹ̀ tán ní òní jọba lé wọn lórí. Béèrè fún agbára. Olúwa, fi agbára ọ̀tun dì mí ní àmùrè, fi agbára ọ̀tun di ọmọ mi lámùrè, agbára tí màá fi gba ẹ̀tọ́ mi. Àlàáfíà pípé ẹ̀tọ́ rẹ ni. Kọ̀ àìsàn, kọ̀ ìnira, kọ̀ ìdààmú. Má sọ pé ẹ genetically wọn ló yẹ kó máa rí bẹ́ẹ̀. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Kígbe ní àárọ̀ yìí, Olúwa, fún mi ní agbára tí màá fi gba ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi lọ ní ilé alààyè, ẹ̀tọ́ mi lọ́wọ́ òkùnkùn. Agbára Ọlọ́run, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé agbára wọ̀ mí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, agbára tá ò fi gba ire ayọ̀ wa, agbára tí màá fi gba ẹ̀tọ́ mi ní gbogbo ibi tó há sí, agbára tí màá fi gba ire mi, agbára tó fi gba congratulation rẹ, ó máa ṣe rí kúrí máa ṣe dà, agbára tí màá fi gba òmìnira mi, tí màá fi gba ire ayọ̀ mi, tí màá fi gba ẹ̀rí mi, tọmọ mi ó fi gba ire wọn. Olúwa, agbára tí ìpè mi ó fi gba ire ẹ̀, Olúwa gbé agbára wọ̀ wá, fi agbára ọ̀tun dì wá ní àmùrè ní ọjọ́ tuntun àti ọ̀sẹ̀ tuntun yìí. Agbára tí gbogbo àwọn ọmọ rẹ̀ ó fi gba ire ayọ̀ wa, agbára irú ètò gbéwọ Dáfídì tó fi gba ilẹ̀, ó gba ilẹ̀ àwọn ọ̀tá rẹ̀, ó ń jọba láàrin àwọn ọ̀tá rẹ̀, ó sì ń ṣe rere. Agbára Ọlọ́run kò wọnú ayé ẹnì kọ̀ọ̀kan.
Lórúkọ Jésù Olúwa wa. Dáfídì ń ṣe rere, Ọlọ́run fi agbára fún torí pé ó ń béèrè nǹkan, ó ń béèrè lọ, ó ń bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, ó sì ń tẹ̀lé gbogbo ìlànà tí Ọlọ́run bá fún un. A nílò fún agbára ìgbọràn. Àìgbọràn ti kó bá ọ̀pọ̀lọpọ̀. Àìgbọràn tún ti dúró nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí pé má wọ̀rí, kò sí tó lè gbọ́, àníjí o gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Tí ènìyàn ò bá gbọ́ràn sí tí Ọlọ́run fẹ́ kéèyàn gbọ́ràn sí, ènìyàn ò lè ní good outcome bó ṣe yẹ kó ní. Agbára tí màá fi gbọ́ ohùn Ọlọ́run, agbára tí màá fi tẹ̀lé ìlànà Ọlọ́run, agbára tí màá fi tẹ̀lé gbogbo ohun tí Ọlọ́run bá fẹ́ kí n ṣe, Olúwa gbé wọ̀ mí. Agbára ìgbọràn, Olúwa gbé wọ̀ mí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Agbára ìgbọràn, agbára tá a fi lè gbọ́ ohùn Ọlọ́run, tá a fi lè tẹ̀lé Ọlọ́run, tá a fi lè máa bá Ọlọ́run sọ̀rọ̀, tá a máa tẹ̀lé ohùn rẹ̀, tá a fi tẹ̀lé ìlànà rẹ̀. Irú agbára ìgbọràn, irú ètí Dáfídì ọba tó ní, tó fi ń gbọ́ ohùn Ọlọ́run, ó sì ń tẹ̀lé ohun tí Ọlọ́run bá ní ó ṣe, kò jọra rẹ̀ lójú, kò sọ pé "I know what I'm doing." Agbára ìgbọràn tí ó mú wa gba ire wa, tí ó mú wa gba ẹ̀tọ́ wa, tí ó mú wa gba ayọ̀ wa, tí ó mú wa ṣẹ́gun Philistine, tí ó mú wa ṣẹ́gun àìsàn, tí ó mú wa ṣẹ́gun àìníwèé, tí ó mú wa ṣẹ́gun àìlọ́kọ, tí ó mú wa ṣẹ́gun àìlọ́mọ, tí ó mú wa ṣẹ́gun òkùnkùn. Agbára ìgbọràn wọnú ayé ẹnì kọ̀ọ̀kan wá ní òní lórúkọ Jésù. Wọnú ayé àwọn ọmọ wa wá ní orúkọ Jésù. Wọnú ayé ọkọ wa lórúkọ Jésù. Wọnú ayé aya wa lórúkọ Jésù. Wọ inú ayé wa lónìí lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ìpè, gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí orí kọ̀ọ̀kan ní ọjọ́ tuntun yìí, agbára tí ènìyàn fi gba ẹ̀tọ́ ènìyàn, téèyàn fi gba ilẹ̀ ọ̀tá ènìyàn, téèyàn fi gbóhun ìní èèyàn, téèyàn fi ń gbà gbé inú ayé pẹ̀lú ògo máa ẹ́ẹ́lì kú fàṣẹ̀ndà, ẹ gbàgbára náà lónìí lórúkọ Jésù. Ní ọ̀sẹ̀ tuntun, ọjọ́ tuntun, agbára tá a fi gba ire wa, tá a fi gba ẹ̀rí, tá a fi lọ ẹ̀rí, tá a fi yin Ọlọ́run lógo, agbára tí gbogbo oyún rere tó ní tó fi bí sí ayé, Olúwa rọ òjò agbára lé wa lórí, rọ òjò agbára àti òkè wa, rọ̀ lé ayé ẹnì kọ̀ọ̀kan, rọ̀ lé ọmọ wa lórí, rọ̀ lé ilé wa lórí, rọ̀ lé ìrìn àjò wa. Agbára ìṣẹ́gun, agbára àtìlẹ́yìn, agbára Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan, kó mú wa ṣe rere, kó mú wa ṣe rere, kó mú wa ṣe rere, kó mú wa ṣe rere. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Agbára tó ń borí ewé, agbára tó ń borí egbò, tó ń borí àṣàsí àti èdì, tó ń borí gbogbo agbára òkùnkùn, ẹ gbà á lórúkọ Jésù. Ọ̀run fi dí ayé ẹnì kọ̀ọ̀kan lámúrè lónìí. Agbára ìgbọràn, Olúwa fi dì wá ní àmùrè. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.